Ẹ̀yin tẹ́ ẹ lédè Yorùbá, tẹ́ ẹ jẹ́ aláṣẹ lórí èdè Yorùbá, lẹ fọwọ́ sọ̀yà pé ẹ ṣetán láti ta Yorùbá jí. Ó ti wá yá báyìí ká tan ọ̀rọ̀ Yorùbá fún bátìrì ká. Láti wá tan ọ̀rọ̀ yìí ká kó lè dé gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ ṣe àwọn nǹkan wọ̀nyí. Àkọ́kọ́, ẹ kọ sábàlá àríwísí báyìí pé bẹ́ẹ̀ ni, ẹ̀kí agbára ni bátìrì ní Yorùbá, tàbí bẹ́ẹ̀ ni, ẹ̀kì ni bátìrì ní Yorùbá. Ẹ̀ẹ̀kejì, ẹ pín in ká kó rìn jìnnà. Ẹ̀ẹ̀kẹta, ẹ ṣe fọ́nrán fún ọ̀rọ̀ yìí. Ohun tẹ́ ẹ sọ níbẹ̀ ni pé bẹ́ẹ̀ ni, ẹ̀kí agbára ni bátìrì ní Yorùbá, tàbí bẹ́ẹ̀ ni, ẹ̀kì ni bátìrì ní Yorùbá. Ẹ so mímọ́ fọ́nrán yín ọ̀hún tí í ṣe pé kẹ́ ẹ táàgì mi. Èmi ní ò bá yín pín fọ́nrán yìí ká kó lè rìn jìnnà. Ọ̀rọ̀ ti wá dọ́wọ́ yín náà nìyẹn láti jí Yorùbá dìde. Tó bá ṣe pẹ́yìn ò sì tí ì faramọ́ bẹ́ẹ̀, kò burú rárá. Ẹ tún yá wa ńlá káyè. Ohun tó jẹ wá lógún náà ni láti rí i dájú pé Yorùbá tají. Àwọn kan sọ pé ká jẹ́ kí ẹ̀kì, ìyẹn ọ̀rọ̀ tá à ń lò fún bátìrì, ó ní ọ̀rọ̀ míì tí ó ṣàpèjúwe rẹ̀ dáadáa. Àwọn kan dábàá ẹ̀kì iná, ẹ̀kì àṣẹ, ẹ̀kì mọ̀nàmọ́ná àti ẹ̀kì agbára. Mo wò ó pé ká máa lo ẹ̀kì agbára fún bátìrì, èyí á jẹ́ kó wà níbàámu pẹ̀lú kóló agbára tí í ṣe ọ̀rọ̀ tá à ń lò fún power bank. Ẹ̀kì àṣẹ ló dáa jù fún capacitor nítorí pé òun gan ló máa ń kó àṣẹ, ìyẹn charge, pamọ́. Agbára tó lè pèsè àṣẹ, charge, ní ẹ̀kí agbára, ìyẹn bátìrì, máa ń kó pamọ́ ní tiẹ̀. Ohun tí mo rí ni pé ó ṣeé ṣe káwọn èèyàn padà gé ẹ̀kí agbára kúrú sí ẹ̀kì, tó ṣe pé nígbà tí wọ́n bá nílò láti yànnàná rẹ̀ ni wọ́n ó pè lápèjá gẹ́gẹ́ bí ẹ̀kí agbára. Ohun tá a máa ń ṣe nìyẹn pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó jẹ́ car tá a máa ń pè ní ọkọ̀ àti ọkọ̀ akérò, bus, tá a máa ń pè ní ọkọ̀. Bédè ṣe máa ń ṣiṣẹ́ náà ni pé àwọn èèyàn máa ń wá ọ̀nà láti gé ohun tó bá gùn kúrú kí wọ́n lè sọ pápápá. Ṣẹ́yìn náà rántí ohun tẹ́ ẹ ṣe pẹ̀lú coronavirus tẹ́ ẹ gé kúrú sí kòró? Ohun tẹ́ ẹ ṣe ń bẹ̀ náà ni pé ẹ gé kúrú kẹ́ ẹ lè tètè sọ pápápá. Ó wá dọwọ́ yín o, ó yá, ẹ jẹ́ á ṣiṣẹ́ fédè wa.